Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, ẹ ó ti wá dojú ẹ̀ báyìí. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, in fact, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n ti jáde tán báyìí lórí bí Gani Adams tún ṣe padà wá wípé òun ti ṣetán àti tún ẹjọ́ dá. Gbogbo àná la gbọ́ ẹjọ́ tí Gani Adams tó wọ́ olóyè Sunday Igboho nígbà yẹn, tí àwọn ilé ẹjọ́ tí wọ́n ní pé àà pé gbogbo nǹkan tí Gani Adams sọ nípa olóyè Sunday Igboho pé ìsọkúsọ ni, òpó kan ń da olóyè Sunday Igboho láàmú ni o. Nítorí èyí, gbogbo owó tí Gani Adams ní kí olóyè Sunday Igboho san, pé in fact Gani Adams gangan ló máa wá san owó fún olóyè Sunday Igboho, nítorí pé àwọn rí i pé ó kàn ń dààmú olóyè Sunday Igboho ni. Lọ́wọ́ yìí, lẹ́yìn tí olóyè Sunday Igboho tí ó wọlé padà sí ilẹ̀ Yorùbá, gbogbo àná la gbogbo fídíò yẹn la rí bó ṣe lọ nígbà tí olóyè Sunday Igboho wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lọ rí Aláàfin. Gbogbo oríṣiríṣi awuyewuye ló ṣẹlẹ̀ ńgbà yẹn tí gbogbo àwọn èèyàn, tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dùn pé ọpẹ́, olóyè Sunday Igboho finally ó ti borí àwọn ọ̀tá. Ibi tínú gbogbo wa ti ń dùn, tí gbogbo ọmọ Yorùbá tínú wa ń dùn, táyọ̀ wa kún pé at least Elédùmarè ti ṣe ohun ọ̀tun, pé gbogbo àwọn tí wọ́n ní pé wọ́n rò pé olóyè Sunday Igboho ò ní lè wọlé padà mọ́, ṣèbí Olúwa ti ṣèyanu. Tínú gbogbo àwọn ọmọ Yorùbá ń dùn. Àṣé àwọn kan yìí wà lẹ́yìn. Tá a bá ń pariwo pé àwọn kan wà gẹ́gẹ́ bí agbẹ̀yìn bẹ́bọ jẹ́, ara wọn náà ni Gani Adams o. Àṣé inú Gani Adams yóò dùn. Gani Adams láyé láyé sẹ̀ pé kí ló dé tí olóyè Sunday Igboho máa fi wọlé padà, pé in fact ẹ̀ṣẹ̀ tí olóyè Sunday Igboho ṣe òun níjọ́sí, pé àwọn ilé ẹjọ́ wọn ò dá ẹjọ́ náà dáadáa, pé nǹkan tóun rí ni wípé ó dà pé àwọn ilé ẹjọ́ wọn ò understand ẹjọ́ yẹn dáadáa. Bàbá tún jáde padà ni o. Gani Adams ti wá jáde padà báyìí pé láyé òun ò ní gbà pé òun máa tún ẹjọ́ yìí dá sẹ̀. Kábíyèsí Elédùmarè, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Àwa ti sọ lé sẹ́yìn, who Jah bless, no man can curse ní ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, kò tiẹ̀ nídìí ká ṣẹ̀ṣẹ̀ máa wá wọn kiri ń sìn. Àwọn tí wọ́n pera wọn lọ́mọ Yorùbá, tí wọ́n tún jáde, tí wọ́n tún wá bọ́n ṣe máa tẹ ọmọ Yorùbá mọ́lẹ̀. Kí ló dé? Kí ni olóyè Sunday Igboho ṣe fún àwọn ará bíi tó fi jẹ́ wípé wọn ò ṣàfẹ́ kí ẹni ẹlẹ́ni rọ́nà lọ? Tọ́ má ṣàti rí pé ọ̀nà kékeré wà láti bá láti tí olóyè Sunday fẹ́ fi gbéra, the next thing, wọ́n máa tún wá ọ̀nà láti mú balẹ̀ ni. Ṣùgbọ́n àwa ti ní pé gbogbo kan báyìí àwọn ò ní gbà. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ ẹ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ó tiẹ̀ da, gbogbo àwọn ọmọ Yorùbá ti jáde tán fún Gani Adams. Ẹ wá wo bí wọ́n ṣe ń gbé Gani Adams ṣe pé èèyàn kan tẹ̀ pa pé àṣé elébi ni Gani Adams, elébi burúkú. Ó fẹ́ gba ₦5 billion lọ́wọ́ olóyè Sunday Igboho, lẹ́wọ̀ ẹni tí kò ṣẹ́. Ṣé olóyè Sunday Igboho ló kọ́ sí gbogbo poverty ẹni? Mo tiẹ̀ jẹ́rìí àwọn ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde, wọ́n ní pé Gani Adams kó tiẹ̀ fi wá fi hàn, ó tiẹ̀ ti wá disgrace ara ẹ̀ finally báyìí. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ah, Gani Adams finally, àwa rò bóyá èèyàn gidi ní ẹ̀, àwa tiẹ̀ rò bóyá òkè gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ ń gbà yẹn pé ó ti tán nínú ẹ̀, pé bóyá mistake ni, àṣọ lórí burúkú ni ẹ̀. Èmi kan mo sọ nǹkan táwọn èèyàn ń sọ rèé o, pé àṣọ lórí burúkú ni Gani Adams. Ah, pé kò ní ra gbá fún Gani Adams sẹ́, pé tó bá ra gbá fún Gani Adams, kò ní ra àwo fún, tó bá dẹ̀ ra àwo fún, in fact ó máa fọ́ dànù ni. Nǹkan táwọn èèyàn ń sọ, èmi kọ́ mo sọ. Eléyìí ti fi hàn wípé olóyè Sunday Igboho máa jó nìṣó. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní Elédùmarè máa mú wọn balẹ̀. Bó ṣe ń lọ gangan nìyẹn o. Elédùmarè ti ń mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan rèé o. Bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ.
Yorùbá Nation òun ló lè ṣe. Lẹ́yìn tí Gani Adams jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo pé elébi òun ni Gani Adams, pé gbogbo bó ṣe ń lọ pé Olóyè Sunday Igboho máa tún máa win yẹn lọ náà ni, nítorí wípé ẹni tí ò ṣẹ̀, kí ló ṣe fún ẹ? Ìwọ tó pèrè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sí kankan tó gbé ṣe. Ojoojúmọ́ ni wọ́n fi ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n ń pa wọ́n lọ́tùn, wọ́n ń pa wọ́n lọ́sì. In fact, kí ló dé gan náà tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá kankan tó jẹ́ pé ẹni tẹ́ káwọn èèyàn máa gbójúlé pé wàá ṣe nǹkan rere, àwọn gangan ni wọ́n wá ń ṣe nǹkan burúkú? Ọ̀pọ̀lọpọ̀ ti jáde tán fún Gani Adams o lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Wọ́n ní pé tó bá mọ nǹkan tó dáa fún ẹ, kó yá tètè padà lẹ́yìn Olóyè Sunday Igboho, nítorí wípé ìtìjú ló máa bá ń bẹ̀. Yorùbá Nation làwa fẹ́ o. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Yorùbá Nation, no going back. Ariwo táwọn èèyàn ń parẹ́ o. Wọ́n ní pé Gani Adams ó ti rí i wípé pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pé dàpọ̀ Olóyè Sunday Igboho òun ló máa gba gbogbo àwọn ọmọ Yorùbá là. Bó ṣe ń lọ yìí o, gbogbo àná láti ń gba awuyewuye tó ń lọ, tí gbogbo àwọn ọmọ Yorùbá ti pariwo pé in fact, ẹ gbé gbogbo ètò ìṣe, gbogbo ètò ìtọ́jú gbogbo ọmọ ìlú, ẹ gbé lé Olóyè Sunday Ìgbòho lọ́wọ́. Wọn ní pé gbogbo ètò ààbò ilẹ̀ Yorùbá, ẹ pé kí wọ́n gbé fún Olóyè Sunday Ìgbòho, nítorí pé gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n ní ìdánilójú wípé Olóyè Sunday Ìgbòho nìkan òun ni ó lè tún ìlú ṣe. Olóyè Sunday Ìgbòho nìkan òun ni ó tọ́ sí. Gbogbo eléyìí náà ni a ti rí pé ó kan Gani Adams lóminú. Gbogbo eléyìí ni a rí pé Gani Adams ṣáà ń jealous Olóyè Sunday Ìgbòho. Àwọn èèyàn ti pariwo síta, wọ́n ti tú àṣírí Gani Adams. Wọ́n ní pé àpò máa ń jealous gan sẹ̀, pé tó bá ti rí nǹkan tó da lásán báyìí, bíi pé kó jẹ́ òun nìkan ni. Àwọn kan tiẹ̀ jáde pé ìdí tó fi ń ṣe gbogbo yẹn ni pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, pé kò ń ṣe ọmọ Yorùbá gidi. Oríṣiríṣi náà la ti ń gbọ́. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, ìṣe yẹ kó máa rí báyìí? Àwọn Yorùbá tí ó yẹ kó máa rí báyìí? Kí ni Olóyè Sunday Igboho ń jà fún? Olóyè Sunday Igboho ò jà fún ara ẹ o. Bẹ́ẹ̀ ni, Olóyè Sunday Igboho ò jà fúnra ẹ̀, kò dẹ̀ jà fún wípé òun fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè, ààrẹ àwọn ilẹ̀ Yorùbá. Ó ń jà pé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n nísinmi, pé kàlàáfíà dé bá gbogbo ọmọ Yorùbá. Ṣẹ́yìn náà rí i pé ìdí rèé tí Elédùmarè ṣe ń bùkún Olóyè Sunday Igboho. Kí ló wáá dé tó fi jẹ́ pé àwọn kan ṣáà ń wá bọ́n ṣe máa rẹ́yìn ẹ̀? Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn. Lọ́wọ́ yìí, pẹ̀lú gbogbo awuyewuye tó ń lọ, Gani Adams tún jáde ó ní pé láyé sẹ́ẹ̀ pé àwọn tí wọ́n dá ẹjọ́ pé dàbí ẹjọ́ tóun rò kò yé wọn dáadáa ni, pé òun fẹ́ tún ẹjọ́ fà lẹ́sẹ̀. Lọ́wọ́ yìí o, gbogbo ọmọ Yorùbá ti kan sára sí Olóyè Sunday Igboho. Kàkà kí Olóyè Sunday Igboho tiẹ̀ dá lóhùn, Olóyè Sunday Igboho bẹ̀rẹ̀, ó ń fi Gani Adams, ó fi ń jó ni o. Ó fi ń jó pé ọ̀ máa wò ó tiẹ̀. Àwa ti pariwo síta títí pé who Jah bless, gbogbo ọ̀rọ̀ yẹn làwa ti mọ̀ pé ẹni tọ́lọ́run bá ti bùkún, kò sí anybody tó lè fà wálẹ̀. Ìwọ tó bá believe wípé o fẹ́ máa fa ẹni tí Ọlọ́run ti gbéga wálẹ̀, ààrẹ ló ṣe o. Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí ó àníri jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.